775.
In our hymn book.
Nínú ìwé ìyìnrere wa.
Please, let's take our hymn book as we begin to sing
Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká mú ìwé orin wa bí a ṣe máa kọrin Láti inú ìwé orin.
from the hymn book. Hymn 775.
Hymn 775.
Ṣùgbọ́n ẹni tí ó bá forí tì títí dé òpin, òun náà ni a ó gbàlà. Ọkàn àárẹ̀ ilé kan ń bẹ lọ́nà jíjìn sáyé ẹ̀ṣẹ̀, ilé táyìdá kò lè dé, ta ni kò fẹ́ sinmi níbẹ̀? Dúró, rọ́jú, dúró, dúró, má ṣe kùn, dúró, dúró, ṣàròjú, má ṣe kùn. Ọkàn àárẹ̀ ilé kan ń bẹ lọ́nà jíjìn sáyé ẹ̀ṣẹ̀, ilé táyídá kò lè dé, ta ni kò fẹ́ sinmi níbẹ̀? Dúró, dúró, rọ̀jò, dúró, má ṣe kùn, dúró, rọ̀jò, dúró, má ṣe kùn, dúró, dúró, ṣàròjò, má ṣe kùn.
Rọ̀jò, dúró, má ṣe kùn.
Bí wàhálà bu ọmọlẹ́, bí ìpín rẹ̀ láyé bá burú, wò ké sílẹ̀ ìbùkún náà, ṣàròjù, dúró, má ṣe kùn, dúró, dúró, rọ̀jò, dúró, má ṣe kùn, dúró, rọ̀jò, dúró, má ṣe kùn, dúró, dúró, ṣàròjò, má ṣe kùn, ṣàrọ̀.
Rọ̀jò, dúró, má ṣe kùn.
Bí ẹ̀gún bá wà lọ́nà rẹ̀, rántí orí tá fẹ́gùn dé. Bí ìbànújẹ́ bó ọkàn rẹ̀, ó ti rí bẹ́ẹ̀ f'Olùgbàlà. Dúró, rọ̀jò, dúró, má ṣe kùn, dúró, rọ̀jò, dúró, má ṣe kùn, dúró, dúró, ṣàròjù, dúró, má ṣe kùn.
Ṣàròjù, dúró, má ṣe kùn.
Máa ṣiṣẹ́ lọ, máa ṣe rò pé a kò gbàdúrà ẹ̀dùn rẹ̀. Ọjọ́ ìsinmi ń bọ̀ kánkán. Ṣàròjù, dúró, má ṣe kùn, dúró, dúró, rọ̀jò, dúró, má ṣe kùn, dúró, rọ̀jò, dúró, má ṣe kùn, dúró, dúró, ṣàròjù, dúró, má ṣe kùn. Àmín. Lord, as we go into your word, go with us in the name of Jesus Christ.
Amen.
Minister life unto us this morning in Jesus' name.
Amen.
Let the entrance of your word bring it life.
Amen.
Let it bring it healing.
Amen.
Let it bring revival.
Amen.
Let it bring restoration in the name of Jesus Christ.
Amen. Amen.
Thank you, Father.
Thank you, Lord.
I want to bless the name of the Lord for all my listeners.
Mo fẹ́ bùkún fún orúkọ Olúwa fún gbogbo àwọn
Wherever you are listening to me this morning.
Gbogbo ibikíbi tó ti ń tẹ́tí gbọ́ mi láàárọ̀ yìí.
God bless you.
Ọlọ́run á bùkún fún ẹ.
I wish I say happy Sunday to you all.
Sọ pé a kú ọjọ́ ìsinmi fún gbogbo yín.
So join me as we go into the Word of God.
Ẹ darapọ̀ mọ́ mi bí a ṣe ń lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run.
And after this Word of God, there are some prayer the Lord directed me that we should pray together.
Lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run yìí, a ní àwọn àdúrà kan tí Ọlọ́run darí mi pé ká gbà papọ̀.
And I want you to please bear with me,
Mo fẹ́ kó o jọ̀wọ́.
And the Lord will be with you all in Jesus' name.
Ọlọ́run á wà pẹ̀lú rẹ lórúkọ Jésù.
This morning I'm speaking on "Be ye steadfast in the Lord."
Láàárọ̀ yìí, mò ń sọ̀rọ̀ lórí dídúró ṣinṣin ní àìyẹsẹ̀ nínú Olúwa.
Be ye steadfast in the Lord.
Dídúró ṣinṣin ní àìyẹsẹ̀ nínú Olúwa.
Our text is taken from 1 Corinthians chapter 15.
Bíbélì kíkà wa, à ń mú láti inú ìwé Kọ́ríńtì kìíní orí 15.
And I'm reading verse 58.
Mò ń ka ẹsẹ̀ 58.
Therefore, my beloved brethren, be ye steadfast, unmovable, always abound in the work of the Lord, For as much as ye know that your labor is not in vain in the Lord.
Nítorí náà, ẹ̀yin ará mi olùfẹ́, ẹ máa dúró ṣinṣin láìyẹsẹ̀ kí ẹ sì máa pọ̀ sí i ní iṣẹ́ Olúwa ní ìgbà gbogbo, níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé iṣẹ́ yín kì í ṣe asán ní inú Olúwa.
From the text we have just read now, Paul the apostle summarized what the death of Jesus is all about in that chapter.
Nínú ẹsẹ̀ Bíbélì tí a kà yẹn, Àpọ́stélì Paul ó sọ̀rọ̀ ní kúkúrú ohun tí àjíǹde Jésù Kristi tó jẹ́ dálé lórí.
His death, his suffering, and what is all about.
Ikú rẹ̀, ìjìyà rẹ̀, ohun tó dálé lórí.
And he now told the Christian at that time that they should be firm, they should be unmovable, and they should be abounding in the works of the Lord.
Ó ní kán dúró ṣinṣin nínú ọ̀rọ̀ Ọlọ́run.
That they should be firm in the Lord.
Pé kí wọ́n dúró ṣinṣin nínú Olúwa.
They should be unmovable.
Kán dúró láì yẹsẹ̀.
And they should abound in the work of God.
Kán máa pọ̀ sí nínú iṣẹ́ Olúwa.
And they should have this confidence that whatever they are doing is not in vain.
Pé kán sì ní ìdánilójú yìí wípé ohunkóhun tó bá ṣe nínú Olúwa kì í ṣe fún asán.
And so when we are talking about steadfastness,
Nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa dídúró ṣinṣin,
it means for someone to stand firm in his decision to follow the Lord.
Ìyẹn túmọ̀ sí wípé kí ènìyàn kó dúró ṣinṣin ní àìyẹsẹ̀ láti tẹ̀lé Olúwa.
That is, somebody stand firm in the Lord.
Ẹni tó dúró ṣinṣin ní inú Olúwa.
Someone who is constantly walking with the Lord.
Ẹni tó ń ṣiṣẹ́ déédéé pẹ̀lú Olúwa.
Someone who made up his mind to be faithful and loyal to the Lord to the end.
Ẹni tí ó ti pinnu ní ọkàn rẹ̀ láti jẹ́ olótìtọ́ sí Olúwa títí dé òpin.
Ruth chapter 1.
Ìwé Rúùtù orí ìkíní.
Let's read verse 18.
Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ ìkejìdínlógún.
Ruth chapter 1.
Ruth orí ìkíní.
Let's read verse 18.
Ẹsẹ̀ ìkejìdínlógún.
And I'm reading.
Mò ń kà.
Let me read from verse 16 so that we can have a clear understanding.
Ẹ jẹ́ n kà láti ẹsẹ̀
And Ruth said, "Entreat me not to leave thee or to return from following after thee. For whither thou goest, I will go, and whither thou lodge, I will lodge. Thy people shall be my people, and thy God my God. Where thou die, will I die, and there will I be buried. The Lord do so to me, and more also, if aught but death part thee and me." And when she saw that she was steadfastly minded to go with her, then she left speaking unto her.
Rúùtù sì wí pé, má ṣe rọ̀ mí láti fi ọ́ sílẹ̀ tàbí láti padà kúrò ní ẹ̀yìn rẹ, nítorí ibi tí ìwọ bá lọ ni èmi ò lọ, níbi tí ìwọ bá sì wọ̀ ni èmi ò wọ̀. Àwọn ènìyàn rẹ ni yóò ṣe ènìyàn mi, Ọlọ́run rẹ ni yóò sì máa ṣe Ọlọ́run mi. Ibi tí ìwọ bá kú ni èmi ò kú sí, níbẹ̀ ni a ó sì sin mí. Kí Olúwa kí ó ṣe bẹ́ẹ̀ sí mi àti jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú, bí ohun kan bí kò ṣe ikú bá ya ìwọ àti èmi. Nígbà náà ni òun rí pé ó ti pinnu tán ní ọkàn rẹ̀ láti bá òun lọ. Nígbà náà ni ó sì dẹ́kun ọ̀rọ̀ bá a sọ.
So when we are talking about steadfastness in the Lord,
Nígbà tí a bá ń sọ̀rọ̀ dídúró ṣinṣin ní inú Olúwa,
that is somebody who has made up his mind
ẹni tí ìyẹn ni pé ẹni tó ti pinnu ní ọkàn rẹ̀ wípé ohunkóhun tó lè ṣẹlẹ̀ o,
that to come what may, nothing is moving me away from the Lord.
Ohunkóhun tó lè mú mi kúrò nínú Olúwa.
Nothing will make me to fall away from God.
Ohunkóhun tó lè mú mi kúrò nínú Olúwa.
Nothing will make me to turn away from God.
Ohunkóhun tó lè yí mi padà kúrò ní ọ̀dọ̀ Olúwa.
In time like this, you need to be steadfast in the Lord.
Nírú àkókò báyìí, o ní láti dúró ṣinṣin ní inú Olúwa.
Constantly walking with God.
Ṣiṣẹ́ déédéé pẹ̀lú Ọlọ́run.
Constantly moving with God.
Rìn déédéé pẹ̀lú Ọlọ́run.
Be faithful and loyal to Him.
Jẹ́ olótìtọ́ àti olódodo pẹ̀lú rẹ̀.
Don't allow anything to move you away from Him.
Má gba ohunkóhun láàyè láti mú ẹ kúrò ní ọ̀dọ̀ rẹ̀.
Steadfastness comes as a result of our commitment
Ìdúróṣinṣin ó wá nípa ìfarajìn wa láti gbọ́ràn sí Ọlọ́run láì tiẹ̀ ka ohun tó tiẹ̀ lè ná wa sí.
to obey God regardless of the cost, regardless of what it will cost us.
Láì ka ohun tó tiẹ̀ lè ná wa sí.
Let's open our Bible again
Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa
and see what the Bible say in John chapter 14.
Ká rí ohun tí Bíbélì sọ nínú ìwé Jòhánù orí ìkẹrìnlá.
John chapter 14.
Jòhánù orí ìkẹrìnlá.
And I'm reading verse 21.
Mò ń kà. Mò ń ka ẹsẹ̀ ìkọkànléní ogún.
And he that hath my commandment and keepeth them, he it is that loveth me.
And he that loveth me shall be loved of my Father, and I will love him and will manifest myself to him.
Ẹni tí ó bá lé òfin mi, tí ó bá sì pa wọ́n mọ́, òun ni ẹni tí ó fẹ́ràn mi. Ẹni tí ó bá sì fẹ́ràn mi, òun a ó fẹ́ràn rẹ̀ láti ọ̀dọ̀ bàbá mi wá. Èmi ò sì fẹ́ràn rẹ̀, èmi ò sì fi ara mi hàn fún un.
Praise the Lord.
Hallelujah.
So when you make up your mind
Nígbà tí o bá pinnu ní ọkàn rẹ láti tẹ̀lé Olúwa títí dé òpin, ó ní èrè, ó ní àwọn àǹfààní, Ó ní àwọn àǹfààní.
to follow the Lord to the end, it has reward, it has benefit, it has benefit. Praise the Lord, somebody.
Hallelujah.
Steadfastness in the Lord come as a result of your commitment to God.
Dídúró ṣinṣin nínú Olúwa ó wá láti pé kéèyàn fi ara èèyàn jìn nípasẹ̀ fífi ara ènìyàn jìn sí Ọlọ́run.
So when you are committed to obey God and His word,
Nígbà tó o bá fara jìn láti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run àti láti tẹ̀lé Ọlọ́run,
that is where steadfastness comes.
Níbi tí ìdúróṣinṣin ti wá nìyẹn.
Praise the Lord.
Hallelujah.
And Jesus now said, "Whosoever loveth me, that remain, that stand firm in me, that I will make myself manifest in him."
Jésù wá sọ wípé ẹnikẹ́ni tí ó bá fẹ́ràn mi, tó dúró ṣinṣin ní inú mi, ó ní èmi ò fi ara mi hàn fún
So there are reward, there are benefits if you are steadfast in the Lord.
Àwọn àǹfààní wà tó bá dúró ṣinṣin nínú Olúwa.
In Ruth, in the book of Ruth, we read the other time,
Nínú ìwé Rúùtù tí a kà lẹ́ẹ̀kan, orí ìkíní, Láti ẹsẹ̀ ìkejì
chapter 1, from verse 16 to 18. Ruth told the mother in the Lord, the mother-in-law,
Rúùtù sọ fún ìyá ọkọ rẹ̀
that I have made up my mind to follow you, that your God will be my God.
ó ní mo ti pinnu ní ọkàn mi láti tẹ̀lé ọ, kí Ọlọ́run rẹ ni yóò jẹ́ Ọlọ́run mi.
And when the mother-in-law see that this woman is steadfast,
Nígbà tí ìyá ọkọ rẹ̀ dẹ̀ tí arábìnrin yìí rí pé obìnrin yìí ó dúró ṣinṣin,
then the mother-in-law doesn't have anything to say. She left her.
Ìyá ọkọ kò ní nǹkan kan láti sọ mọ́, ó kọ̀ ó fi sílẹ̀.
But the reward follow.
Ṣùgbọ́n èrè ó tẹ̀lé.
Praise the Lord.
Hallelujah.
And let's look at Ruth chapter 4.
Ẹ jẹ́ ká wo Rúùtù orí ìkẹrin,
Let's read verse 3.
Ẹsẹ̀ ìkẹta.
No, so sorry, verse 10. We read verse 10. We read verse 10, verse 13, and verse 17. Moreover, Ruth the Moabite, the wife of Mahlon, have I purchased to be my wife, to raise up the name of the dead upon his inheritance, that the name of the dead be not cut off from among his brethren and from the gate of his place. Ye are witness this day. Praise the Lord.
Hallelujah.
So when this woman made up her mind to follow the mother-in-law
Nígbà tí arábìnrin tó ti pinnu ní ọkọ rẹ̀ láti tẹ̀lé ìyá ọkọ rẹ̀
and serve the God of Israel,
láti sin Ọlọ́run tó sì sin Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Jákọ́bù,
the God of Abraham, the God of Jacob, God manifests himself.
Ọlọ́run fi ara rẹ̀ hàn.
There are two, Ruth and the other woman, Orpah.
Àwọn méjì ni, Ruth àti arábìnrin kejì Ọ́pùrà.
And she went back, but nothing was heard about her up till today.
Òun yẹn padà. Ṣùgbọ́n a kò gbọ́ nǹkan kan nípa rẹ̀ títí di èní.
But Ruth remained, remained steadfast.
Ṣùgbọ́n Ruth sì wà síbẹ̀. Ó dúró.
And when you are reading the story of our Lord Jesus Christ,
Nígbà tí a bá ń ka ìtàn Jésù Kristo Olúwa wa, ìtàn Jésù Kristo Olúwa wa,
the genealogy of Jesus Christ, ìtàn ìran tí Jésù gbà wáyé. So the name of this woman will be mentioned there.
A máa dá orúkọ arábìnrin yìí níbẹ̀.
So this show us that there is earthly reward and eternal reward for whosoever that remains steadfast in the Lord.
Èyí fi hàn wípé èrè wà ní ayé, èrè dẹ̀ tún wà ní ayérayé fún àwọn tó bá dúró ṣinṣin nínú Olúwa.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Àmín.
Second Timothy.
Tímótì kejì.
Let's open our Bible.
Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa.
Second Timothy chapter 1.
Tímótì kejì orí ìkíní.
Let's read verse 12 to 4, 12 to 14.
Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 12.
For which cause I also suffer this thing. Nevertheless, I'm not ashamed, for I know whom I have believed, and am persuaded that he is able to keep that which I have committed unto him against that day. Hold fast the form of sound word, and which thou hast heard of me in faith and love which is in Christ Jesus. That good things which was committed unto thee, keep by the Holy Ghost which dwell in us.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó fún mi ní agbára, àní Kristi Jésù Olúwa wa, nítorí ó kà mí sí olóòótọ́ ní yíyàn mí sí iṣẹ́.
14. Oore ọ̀fẹ́ Olúwa wa sì pọ̀ rékọjá pẹ̀lú ìgbàgbọ́ àti ìfẹ́ tí ń bẹ nínú Kristi Jésù.
Praise the Lord, somebody.
Hallelujah.
So now in Second Timothy that we have just read now,
Nínú ìwé Second Timothy tí a kà yẹn,
verse from it show us that nothing will be able to move anybody, anybody that stand firm in the Lord.
Ó fi hàn wípé kò sí ohunkóhun tó lè mú ẹnikẹ́ni tó dúró ṣinṣin nínú Olúwa.
Paul said, "I am persuaded I is able to keep that which is committed into his hand." That is, God is able to keep and uphold whosoever that remains steadfast in him.
Paul sọ wípé mo lè sọ wípé mo dúró ṣinṣin, ṣùgbọ́n Ọlọ́run lè mú ẹni tó dúró ṣinṣin yẹn ẹ̀wọ̀n.
He can keep what has been committed into his hand.
Àwọn ohun tí a gbélé lọ́wọ́ yẹn, ó lè pa wọ́n mọ́.
That is, whosoever remains steadfast in the Lord,
Ìyẹn ni pé ẹnikẹ́ni tí ó dúró ṣinṣin nínú Olúwa, Ọlọ́run lè pa ẹni yẹn mọ́.
God can keep that person. No, no storm, no ravaging storm, no matter how strong it is, that will be able to uproot him.
Kò sí ìjì náà, kò sí ìjì náà bó ṣe lè tó, kò sí bó ṣe lè lágbára tó tó máa lè fa irú ẹni bẹ́ẹ̀ tó.
No wonder Apostle Paul said that in Romans chapter 8 verse 35 that not angel, not power, not principality, nothing will be able to separate us from the love of God.
Àbájọ tí Àpọ́sítélì Paul wí Wípé kò sí ohunkóhun tó lè yà wá kúrò ní inú ìfẹ́ Ọlọ́run, wípé ṣé ikú ni tàbí áńgẹ́lì tàbí ohunkóhun kò lè yà wá kúrò nínú ìfẹ́ Ọlọ́run.
Because he remains steadfast in the Lord.
Nítorí pé ó dúró ṣinṣin nínú Olúwa.
So there are earthly reward, there are eternal reward.
Àǹfààní wà ní ayé, àǹfààní dẹ̀ wà ní ayérayé.
Number one benefit is that steadfastness in the Lord will help someone to endure and overcome any form of adversity that come on his way.
Àǹfààní àkọ́kọ́ Dídúró ṣinṣin ní Olúwa máa ń ran ènìyàn lọ́wọ́ láti faradà àti láti borí gbogbo ìpèníjà.
This world, we are going to face series of challenges
Ní ayé yìí, ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ òun la máa dojúkọ, la máa rí.
and we will still face it.
A dẹ̀ tún máa dojúkọ.
Jesus told the disciple, "In the world you are going to see tribulations,
Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn pé nínú ayé ẹ ó rí ìpọ́njú.
but be cheerful, I have overcome the world."
Ṣùgbọ́n ẹ tújú ká nítorí tí mo ti ṣẹ́gun ayé.
Steadfastness will help you even when the adversity is coming,
Dídúró ṣinṣin á ràn ẹ́ lọ́wọ́. Kódà nígbà tí ìdààmú bá ń wá, tí wàhálà bá ń wá, tí àwọn ìpèníjà bá ń wá, tí àwọn ìdààmú bá ń wá,
when the challenges are coming, when adversity are coming, when things you didn't plan for are coming, steadfastness in the Lord will help you to remain in the Lord without moving and moving.
tí àwọn ohun tó tiẹ̀ pinnu rẹ̀ kan tó wá. Dídúró ṣinṣin yẹn ló máa ràn ẹ́ lọ́wọ́ láti dúró nínú Olúwa láì yẹsẹ̀, láì kúrò nínú rẹ̀.
Praise the Lord.
Hallelujah.
Number two, steadfastness in the Lord
Ìkejì, dídúró ṣinṣin nínú Olúwa
will help you to overcome every temptations and trials.
ó máa ràn ẹ́ lọ́wọ́ láti borí gbogbo ìdánwò àti ìrìwò.
Praise the Lord.
Hallelujah.
Your faith will be tried.
Ìgbàgbọ́ rẹ a ó dánwò.
God will allow temptation to come on your way.
Ọlọ́run á gba ìdánwò láàyè láti wá sí ọ̀nà rẹ.
But steadfastness in the Lord will help you to overcome every temptation.
Ṣùgbọ́n dúró ṣinṣin nínú Olúwa ó máa ràn ẹ́ lọ́wọ́ láti borí gbogbo ìdánwò yẹn.
Steadfastness in the Lord will help you to overcome trials.
Ìdúró ṣinṣin nínú Olúwa Ó máa ràn ẹ́ lọ́wọ́ láti borí ìdánwò.
You remember the story of Job.
O rántí ìtàn Jóòbù.
He lost everything.
Ó pàdánù ohun gbogbo.
Everything.
Ohun gbogbo tó ní.
He himself lost his health.
Òun fúnra rẹ̀ ó tún wá pàdánù àlàáfíà ẹ̀.
And the friend and the wife that supposed to be of encouragement,
Àwọn ọ̀rẹ́ àti ìyàwó tó yẹ kí wọ́n máa gbà á ní ìyànjú,
they are still coming to speak discouraging word.
wọ́n tún wá ń bá a láti máa dá lọ́kàn ró.
Praise the Lord.
Hallelujah.
But Job said, because he remains steadfast in the Lord, I know my Redeemer liveth.
Ṣùgbọ́n Jóòbù sọ wípé nítorí pé ó dúró ṣinṣin nínú Olúwa, èmi mọ̀ pé olùdáǹdè mi ó ń bẹ.
I know my Redeemer liveth.
Èmi mọ̀ pé olùgbàlà mi ó ń bẹ.
So steadfastness will help you to overcome.
Dídúró ṣinṣin á ràn ẹ́ lọ́wọ́ láti borí.
Temptations will come, trial will come.
Ìdánwò á wá.
Your remain steadfast in the Lord will help you to overcome them.
Dídúró ṣinṣin rẹ ní Olúwa ló máa ràn ẹ́ lọ́wọ́ láti borí wọn.
Number three.
Ìkẹta,
Steadfastness in the Lord
dídúró ṣinṣin nínú Olúwa
will help you to be able to identify the voice of God in the face of challenges.
Dídúró ṣinṣin ní Olúwa òun ló máa ràn ẹ́ lọ́wọ́ láti dá ohùn Ọlọ́run mọ̀ ní inú ìpèníjà.
Praise the Lord.
Hallelujah.
Challenges will come like a wild storm.
Ìpèníjà á wá bí ìjì tó ìjì ńlá.
And that want to make your life to turn upside down.
Tó lè fẹ́ dorí ayé rẹ kodò.
Praise the Lord.
Hallelujah.
And at that time, different voices will be coming to you.
Ní ìgbà yẹn, oríṣiríṣi ohùn ló máa máa wá.
Voice from your own flesh,
Ohùn láti inú ara rẹ.
Voice from the devil, Voice from the Spirit of God.
Ohùn láti ọ̀dọ̀ Sátánì. Ohùn láti ẹ̀mí Ọlọ́run wá.
But steadfastness in the Lord will help you to overcome those kind of challenges
Ṣùgbọ́n dídúró ṣinṣin nínú Olúwa òun ló máa ràn ẹ́ lọ́wọ́ láti borí Òun ló máa ràn ẹ́ lọ́wọ́ láti borí àwọn ìpèníjà bẹ́ẹ̀ yẹn.
and will help you to be able to submit to the will of God.
Á tún ràn ẹ́ lọ́wọ́ láti jẹ́ kó o tẹríba fún ìfẹ́ Ọlọ́run.
So, whatever you are facing, if you remain steadfast in the Lord, the voice of God will be coming to you in the midst of that challenges, and He will be speaking to you, and you'll be able to identify the voice of God and the voice of the flesh and the voice of the devil.
Ohunkóhun tó o bá ń dojúkọ, tó o bá dúró ṣinṣin nínú Olúwa, ohùn Ọlọ́run á máa wá bá ẹ láàárín ìpèníjà yẹn. Ó máa bá ẹ sọ̀rọ̀. Wàá lè dá ohùn Ọlọ́run mọ̀ àti ohùn ara àti ohùn Sátánì.
And this will help you at the end of the day to submit to the will of God.
Eléyìí ló máa wá ràn ẹ́ lọ́wọ́ ní òpin ohun gbogbo láti tẹríba fún ìfẹ́ Ọlọ́run.
Remember at the time Jesus was in the Garden of Gethsemane.
Rántí nígbà tí Jésù wà ní ilẹ̀ Gẹ́símánì.
In the Garden of Gethsemane, ní ọgbà
Nígbà tó wà ní ọgbà Gẹ́símánì.
While he was praying, he could notice, he could see the death, the kind of agony and pains he will pass through.
Nígbà tí ó ń gbàdúrà, Ó lè rí àwọn ohun tó máa là kọjá, ìrora tó máa là kọjá.
And he said, "Father, if it please you, you can take away this cup. Let it pass over me."
Ó wá ní, "Bàbá, tí ó bá wù ẹ́, ó lè mú ago yìí kó kúrò ní orí mi."
But because he was able to recognize the voice of the Lord, he said, "Not as I will, but thy will be done."
Ṣùgbọ́n nítorí pé ó lè dá ohùn Ọlọ́run mọ̀, ó ní kò ń ṣe bí mo ṣe fẹ́, ṣùgbọ́n ìfẹ́ rẹ ni kó ṣẹ.
So, steadfastness in the Lord will help you to submit to the will of God, even for your own life.
Dídúró ṣinṣin nínú Olúwa á ràn ẹ́ lọ́wọ́ láti tẹríba fún ìfẹ́ Ọlọ́run, Kódà fún ayé rẹ.
Some people are making choices today,
Ọ̀pọ̀lọpọ̀ ló ń yàn ní èní.
and the choice they make affect their future, their destiny, and everything about their life.
Àwọn ohun tí wọ́n yàn yẹn, ó wá ń pa ọjọ́ ọ̀la wọn àti ìpín wọn lára.
Faithful, I mean, steadfastness in the Lord will guide you even when you are to make choice,
Dídúró ṣinṣin nínú Olúwa á ràn ẹ́ lọ́wọ́ Á tó ẹ nígbà tó bá tiẹ̀ fẹ́ yàn.
and you'll be able to make the right choice.
Wàá lè yan ohun tí ó tọ́.
You'll be able to submit to the will of God.
Wàá lè tẹríba fún ìfẹ́ Ọlọ́run.
Praise the Lord, somebody.
Hallelujah.
Praise the Lord, somebody.
Hallelujah.
Number four, steadfastness in the Lord will help you to receive eternal reward.
Ìkẹrin, dídúró ṣinṣin ní inú Olúwa á ràn ẹ́ lọ́wọ́ láti gba èrè ayérayé.
Let's open our Bible to Revelation 22.
Ẹ ká ṣí Bíbélì wa sí ìwé Ìfihàn.
Revelation 22.
Ìwé Ìfihàn orí 22.
And I'm reading from verse 11.
Mò ń kà láti ẹsẹ̀ 11.
He that is unjust, let him be unjust still. And he which is filthy, let him be filthy still. And he that is righteous, let him be righteous still. And he that is holy, let him be holy still. And behold, I come quickly, and my reward is with me, to give every man according as his work shall be.
Ẹni tí í ṣe aláìṣòótọ́, kí ó máa ṣe àìṣòótọ́ nìṣó, àti ẹni tí í ṣe ẹlẹ́gbin, kí ó máa ṣe ẹlẹ́gbin nìṣó, àti ẹni tí ń ṣe olódodo, kí ó máa ṣe olódodo nìṣó, àti ẹni tí ń ṣe mímọ́, kí ó máa ṣe mímọ́ nìṣó. Kíyèsí, èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ti rí.
Praise the Lord.
Hallelujah.
Jesus said there through John the Beloved.
Jésù sọ níbẹ̀ yẹn nípasẹ̀ Jésù ẹ̀ Jọ́ọ̀nù olùfẹ́.
He said, "I come quickly.
Ó ní èmi ń bọ̀ kánkán.
My reward is with me to give to people who are steadfast, who remain in the Lord."
Èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti fi fún àwọn tí ó dúró ṣinṣin, Ẹni tí ó dúró ní inú Olúwa, tó sì wà nínú Olúwa.
They were They were steadfast.
Wọ́n dúró ṣinṣin.
And those one that are steadfast,
Gbogbo àwọn tí wọ́n dúró ṣinṣin yẹn, tí wọ́n jẹ́ olótìtọ́, tí wọ́n jẹ́ mímọ́, tí wọ́n jẹ́ olódodo,
that is just, that is holy, that is righteous, That are faithful,
tí wọ́n jẹ́ ẹni tó ṣe fọkàn tán, tí wọ́n ti pinnu láti tẹ̀lé Olúwa.
that have determined to follow the Lord. He said, "I come to give them reward."
Ó ní mo wá láti fi èrè fún wọn.
Praise the Lord.
Hallelujah.
Brethren, hearing my voice this morning,
Ará gbígbọ́ tó ń gbọ́ ohùn mi láàárọ̀ yìí,
it's not how far, it's how well.
kò ń ṣe bí ó ṣe jìnnà sí tàbí ó ṣe pẹ́ tó, bó ṣe dára tó.
How it's not the number of years you have been in the Lord, but how steadfast you are in the Lord.
Kò ń ṣe iye ọdún tí o ti wà ní inú Olúwa, ṣùgbọ́n bí o ṣe jẹ́ dúró ṣinṣin nínú Olúwa.
Is that is what is matter.
Ìyẹn ni ó ṣe kókó.
If at the time of these challenges, if at the time of this storm, if at this time of pandemic, if you turn away from the Lord, no reward will be waiting for you.
Bí irú àkókò ìpèníjà yìí, bí irú àkókò ìjì yìí, bí irú àkókò àjàkálẹ̀ àrùn yìí, tó bá yí padà kúrò ní ọ̀dọ̀ Olúwa, kò sí èrè kankan tí ó ń dúró dè ọ́.
Why don't you make up your mind?
Kí ló dé tó pinnu ní ọkàn rẹ?
Come what may, whether it's hunger, whether it's death, whether it's famine, whether it's principality or power, I've made up my mind to serve the Lord.
Ohunkóhun tó lè dé, bóyá ebi ni, bóyá ikú ni, bóyá ìyàn ni, bóyá ipá tàbí agbára ni, Mo ti pinnu láti sin Olúwa.
Even I have made up my mind to serve Him.
Kódà mo ti pinnu láti sìn ín.
You know, serving God is personal.
Ǹjẹ́ o mọ̀ pé sísin Olúwa ó jẹ́ ohun tí èèyàn kan lè ṣe?
It's personal.
Ó jẹ́ ohun tí ìwọ fúnra rẹ lè ṣe.
It has to do with you.
Ó ní ṣe pẹ̀lú rẹ.
Serving the and that's why the Bible said those that will serve the Lord will serve Him in truth and in spirit.
Ìdí nìyẹn tí Bíbélì fi sọ wípé àwọn tí wọ́n máa sin Olúwa wọ́n á sìn nínú òtítọ́ àti nínú ẹ̀mí.
So you have to make personal decision How that you will serve the Lord to the end.
O ní láti ṣe ìpinnu fúnra rẹ. Wàá sin Ọlọ́run títí dé òpin.
That you will remain steadfast in Him to the end.
Wípé wàá dúró ṣinṣin nínú rẹ̀ títí dé òpin.
Praise the Lord, somebody.
Hallelujah.
Matthew 24.
Mátíù orí 24.
Let's read verse 13 before we pray.
Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 13 kí a tó lọ gbàdúrà.
Matthew 24.
Mátíù orí 24 ẹsẹ̀ 13.
verse 13. Let me read. Let me read from verse 12.
Ẹ jẹ́ kí n kà á láti ẹsẹ̀ 12.
I will pick some verses. Let me read verse 7, verse 12 and 13. It said, "For nation shall arise against nation, and kingdom against kingdom, and there shall be famine and pestilence and earthquake in diverse places."
Nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba, ìyàn àti àjàkálẹ̀ àrùn àti ìṣẹ̀lẹ̀ yóò sì máa wà ní ibi púpọ̀.
Praise the Lord.
Hallelujah.
So, can you hear the word of God? So, whatever is happening now is not new.
Ǹjẹ́ gbọ́ ọ̀rọ̀ Olúwa báyìí? Ohunkóhun tó kò jẹ́ tuntun.
God, it has already been in the word of God.
Ó ti wà nínú ọ̀rọ̀ Ọlọ́run tẹ́lẹ̀.
Nation will arise against nation.
Orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè.
There will be famine.
Ìyàn á wà.
There will be pestilence.
Àjàkálẹ̀ àrùn á wà.
And this is what we are experiencing.
Ohun tí à ń ní ìrírí rẹ̀ nìyẹn.
But whosoever remains steadfast in the Lord to the end,
Ẹnikẹ́ni tó dúró ṣinṣin nínú Olúwa títí dé òpin, a ó gbà wọ́n là.
they shall be saved. Verse 12.
Ẹsẹ̀ 12.
He said, And iniquity shall abound, and the love of many shall wax cold."
Àti nítorí ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò sì di Ní irú àkókò báyìí,
So in time like this, don't allow your love for God, your love for Christ to be wax cold.
má jẹ́ kí ìfẹ́ rẹ fún Olúwa, ìfẹ́ rẹ fún Jésù, má jẹ́ kó tutù.
Don't allow your love for the word of God, don't let it be cold.
Má jẹ́ kí ìfẹ́ rẹ sí ọ̀rọ̀ Ọlọ́run kó tutù.
Don't allow your love for prayer, don't allow it to be cold.
Má jẹ́ kí ìfẹ́ rẹ sí àdúrà gbígbà kó tutù.
Don't let your love for holy living, don't let it be cold.
Má jẹ́ kí ìfẹ́ rẹ sí ìgbé ayé ìwà mímọ́, má jẹ́ kó tutù.
And verse 13.
Ẹsẹ̀ 13.
He said, "But he that shall endure unto the end, the same shall be saved."
Ṣùgbọ́n ẹni tí ó bá forítì títí dé òpin, òun náà ni a ó gbàlà.
Brethren, whatever it will take you to endure to the end,
Ará, ohunkóhun tó máa gbà ẹ́ láti forítì títí dé òpin, Ọlọ́run á fún ẹ ní oore ọ̀fẹ́ yẹn.
the Lord will grant that grace to you in the mighty name of Jesus Christ.
Ní orúkọ ńlá Jésù Kristi.
Make up your mind to endure.
Pinnu lé ọkàn rẹ láti dúró títí dé òpin.
There will be famine, there will be pestilence, there will be war, there will be a natural disaster.
Ìyàn á wà. Àjàkálẹ̀ àrùn á wà. Ogun á wà. Ìpè àjàkálẹ̀ á wà.
But the Bible say, he that endure to the end.
Ṣùgbọ́n Bíbélì wí pé ẹni tí ó forí tì títí dé òpin.
In time like this, endure to the end.
Nírú àkókò báyìí, forí tì títí dé Oore ọ̀fẹ́ láti dúró títí dópin, Ọlọ́run á fi fún ẹ ní orúkọ Jésù Kristi.
And the grace to endure, the Lord will grant unto you in the name of Jesus Christ. Bow down your head and pray this prayer.
Tẹ orí rẹ ba kó o gbàdúrà yìí.
Lord, grant me grace.
Olúwa fún mi ní.
To endure to the end.
Láti forí tì títí Oore ọ̀fẹ́ láti forí tì títí Olúwa fi fún mi.
Grace to endure to the end. Grant unto me. Open your mouth and begin to pray.
Lẹ́nu rẹ kó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà.
Begin to pray that prayer.
Bẹ̀rẹ̀ sí ní gbàdúrà yẹn.
Begin to pray that prayer.
Bẹ̀rẹ̀ sí ní gbàdúrà yẹn.
Grace to endure to the end.
Oore ọ̀fẹ́ láti forí tì títí dópin.
Grant unto me, Lord.
Fi fún mi, Olúwa.
Grace to endure to the end.
Oore ọ̀fẹ́ láti forí tì títí dópin.
Grant unto me, Lord.
Fi fún mi, Olúwa.
Grace to endure to the end.
Oore ọ̀fẹ́ láti forí tì títí dópin.
Grant unto me, Lord.
Fi fún mi, Olúwa.
Grace to endure to the end.
Oore ọ̀fẹ́ láti forí tì títí Olúwa fi fún mi.
Grant unto me, Lord. Grace to endure to the end.
Oore ọ̀fẹ́ láti dúró títí dópin.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Grant unto me.
Olúwa fi fún mi.
Grant unto me.
Fi fún mi.
Grant unto me.
Fi fún mi.
Grant unto me.
Fi fún mi.
In Jesus' mighty name we pray.
Amen.
Lord, I pray for everyone under the sound of my voice this morning that the grace to endure to the end, the Lord will grant unto you in the name of Jesus Christ.
Amen.
Thank you, blessed Father.
Thank you, Lord.
In Jesus' mighty name we pray.
Amen.
Let's open our Bible to Psalm 6,
Ẹ jẹ́ ká sí Bíbélì wá sí ìwé orin Dáfídì orí 6, ẹsẹ̀ 2 títí dé 4.
verse 2 to 4. Please, you will listen to that Bible reading in Yoruba,
Ẹ jọ̀wọ́, ẹ máa tẹ́tí sílẹ̀ láti gbọ́ Bíbélì kíkà yẹn ní èdè Yorùbá.
And then we will pray some prayer before we go this morning.
A lè gba àwọn àdúrà kọ́kọ́ tó di pé a lọ láàárọ̀ yìí.
Yes.
Olúwa, ṣàánú fún mi.
Olúwa, ṣàánú fún mi.
Nítorí àìlera mi.
Nítorí àìlera mi.
Olúwa, mú mi lára dá.
Olúwa, mú mi lára dá.
Nítorí tí ara kan egungun mi.
Nítorí ara kan egungun mi.
Ara kan ọkàn mi gógó pẹ̀lú.
Ara kan ọkàn mi gógó pẹ̀lú.
Ṣùgbọ́n ìwọ Olúwa yóò ti pẹ́ tó.
Ṣùgbọ́n ìwọ Olúwa. Ibi tí mo lọ nìyẹn.
That's where I'm going.
Ṣùgbọ́n ìwọ Olúwa yóò ti pẹ́ tó.
Verse 4. Padà, Olúwa.
Padà, Olúwa.
Gba ọkàn mi.
Gba ọkàn mi.
Gbà mí là nítorí àánú rẹ.
Gbà mí là nítorí àánú rẹ. Praise the Lord.
Hallelujah.
We want to pray this morning.
A fẹ́ gbàdúrà láàárọ̀ yìí.
That verse say, "Oh Lord, for how long?"
Ẹsẹ̀ yẹn sọ wípé Olúwa, ìwọ ò ti pẹ́ tó.
Yóò ti pẹ́ tó. For how long?
Yóò ti pẹ́ tó.
How long?
Yóò ti pẹ́ tó.
Now say, "In your mercy, redeem my soul."
Ó wá ní nínú àánú rẹ. Gba ọkàn mi là.
Praise the Lord.
Hallelujah.
We want to pray this morning.
A fẹ́ gbàdúrà láàárọ̀ yìí.
I want you to pray with all your strength this morning.
Mo fẹ́ kó o gbàdúrà pẹ̀lú gbogbo okun rẹ láàárọ̀ yìí.
Bíbélì wípé ọ̀pọ̀ àǹfààní là ń sọnù
The Bible said we lost many benefits because we did not put everything in prayer.
torí pé a kò fi ohun gbogbo sínú àdúrà. Pàṣán àìrí, pàṣán àìrí, unseen cane, Pàṣán àìrí tí Sátánì ń lò lórí gbogbo ayé lọ́wọ́lọ́wọ́.
The unseen cane. The unseen cane that Satan is using over the whole world now.
Olúwa, lórí ayé tèmi, lórí iṣẹ́ mi, lórí ìdílé mi, Pàṣán àìrí yẹn lórí orúkọ yòówù kí ìbá máa jẹ́, Olúwa, dáná sun láàárọ̀ yìí.
Lord, over my life, over my work, over my family. That unseen cane, on whatever name that may be called. Lord, set them ablaze this morning.
Pàṣán àìrí, pàṣán àìrí, pàṣán àìrí lórúkọ coronavirus tí Sátánì ń lò láti jẹ gbogbo ayé níyà lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwa, láàárọ̀ yìí, ẹ gbà kẹ́ dáná sun.
The cane, unseen cane, unseen cane, unseen cane. In the name of coronavirus that Satan is using to chastise the whole world. Lord, this morning, collect it and set it ablaze.
Ó yá, gbóhùn sókè, ó yá, àdúrà
Lift up your voice and pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Pàṣán àìrí yẹn lórúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ o, ó yá, máa gbà á.
Unseen cane. In the name of Holy Collect it and set them Set it ablaze.
Dáná sun o, dáná sun o, dáná sun o, dáná sun o.
Set it ablaze. Set it ablaze.
Pàṣán àìrí tí Sátánì ń lò láti jẹ ayé níyà lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwa, gbà á.
Unseen cane that Satan is using chastise the whole world. Now, Lord, collect it and set it ablaze.
Dáná sun o, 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 dáná sun o.
Set it ablaze. Set it ablaze. Set it ablaze. Set it ablaze. Set it ablaze.
Gbàdúrà ní orúkọ Jésù Olúwa wá.
Amen.
Ọlọ́run sọ wípé, ó sọ fún Abrahamu pé bí òun bá rí olóòótọ́ márùn-ún
God said, He told Abraham that if he can see five righteous in the land of Sodom and Gomorrah, that will have mercy.
nílẹ̀ Sódómù àti Gòmórà, pé òun Ọlọ́run yóò ṣàánú. Mo mọ̀ pé àwọn tó wà nínú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí,
I know that those that are in the world now, they are more than five righteous.
wọ́n mọ̀ ju olóòótọ́ márùn-ún lọ. Mo fẹ́ ká jọ gbàdúrà.
I want us to pray.
Arákùnrin, arábìnrin, ẹ má jà jẹ́ òpè sí àrékérekè Sátánì.
Brother and sister, Don't let us be on ignorance to the deceit of the Satan.
Ẹ já pe orúkọ Jésù.
Let's call the name of Jesus.
Pàṣán àìrí yìí tí Sátánì fẹ́ lò láti sọ ayé mi dòfo, láti sọ ayé mi dòfo, Gbogbo ohun tí mo ti kó jọ, gbogbo ohun tí mo ti ní tó fẹ́ mú kí n pàdánù rẹ̀ pátápátá sínú 2020, pàṣán àìrí yìí, Olúwa, gbà láàárọ̀ yìí, kẹ́ dáná sun.
This unseen cane that Satan wants to use to desolate my life, desolate my life. Whatever I've gathered, all that I've gathered I want me to lose them in this year 2020, this unseen cane, Lord, collect it this morning and set them ablaze.
Ó yá, àdúrà dáa.
Pray.
Ó yá, gbàdúrà yìí dáadáa.
Pray, pray this prayer very well.
Orúkọ Jésù Olùgbàlà, pàṣán àìrí tí Sátánì ń lò lọ́wọ́lọ́wọ́, mo pa láṣẹ ni lórúkọ Jésù Olùgbàlà, ẹ gbiná sọnù, ẹ gbiná sọnù, ẹ gbiná sọnù lọ́wọ́lọ́wọ́ báyìí lórúkọ Jésù Olùgbàlà, ẹ gbiná sọnù.
In the name of
Pàṣán àìrí Lórúkọ Jésù, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù. Gbàdúà ní orúkọ Jésù Olúwa wa.
Amen.
Gbàdúrà ìkẹta rèé.
This is third prayer.
Mo fẹ́ kó o fi tara gbà á.
I want you to pray it with zeal.
Mo fẹ́ kó o fi tara gbà á.
Pray it with zeal.
Ẹnìkan sọ̀rọ̀ lójú mi lánàá.
Someone was talking in my presence yesterday.
Ó ní bí Èkó ò bá ṣe é gbé,
He said if he can no longer live in Lagos, he will go back to his village.
òun máa padà sí abúlé àwọn. Mo fẹ́ kó o pe orúkọ Jésù tó níná nú, tó sán bí àrá.
I want you to call the name of Jesus with fire, Thunderously.
Olúwa, gbogbo ìṣẹ̀lẹ̀ tí Sátánì fẹ́ fi dá mi padà sí ẹsẹ̀ àárọ̀,
Lord, every incident that Satan wants to use to turn me back to the first square.
Ipò àìríjẹ, ipò àìrímu, ipò àìní, ipò àìní, ìṣẹ̀lẹ̀ wo tí Sátánì fẹ́ lò, bóyá lórúkọ àjàkálẹ̀ àrùn tàbí lórí orúkọ kórúkọ.
The condition of not having food, the condition of lack. Incident Satan wants to use. Maybe in the name of pandemic or whatever name.
Olúwa, mo gbà láàárọ̀ yìí, gbogbo ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, ó yá, gbẹ́sẹ̀ lé.
Lord, this morning, all that incident, Step on them.
Mo yá, gbóhùn sókè, àdúrà gbàdúrà yìí dáadáa.
Lift up your voice and pray. Pray this prayer very well.
Ìṣẹ̀lẹ̀ kí ìṣẹ̀lẹ̀ lórúkọ kórúkọ yóò kí bàjẹ́ tí Sátánì fẹ́ lò láti dá mi padà sí ipò àìríjẹ, sí ipò àìrímu, sí ipò àìní.
The incident. In whatever name that Satan wants to use to turn me back into the position of lack. Lord,
Olúwa, gbogbo ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, ẹ gbẹ́sẹ̀ lé láàárọ̀ yìí, gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé ní orúkọ Jésù, lórúkọ Jésù, ẹ gbẹ́sẹ̀ lé. Ìṣẹ̀lẹ̀ wo ni Sátánì fẹ́ lò láti dá mi padà sí ipò àná, sí ipò àìríjẹ, sí ipò àìrímu, sí ipò àìríṣe? Ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, ó yá, gbẹ́sẹ̀ lé, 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 gbẹ́sẹ̀ lé ní orúkọ Jésù Olúwa wa.
Amen.
Ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn, mo ìkànnà àwọn mọ́tò wa, mo wá dúró sí díẹ̀.
A few days ago, I was standing beside one of our cars, and I noticed
Mo wá rí i pé torí táyà ẹ̀ ti jò sójú kan.
the tire has been flattened.
Mo wá gbé bátìrì sí pé kí n start ẹ̀.
I now put battery in order to start it.
Mo wá rí i pé kò start.
And I noticed that the car didn't start.
Kò start.
It didn't start.
Bẹ́ẹ̀ ìgbà tí màá park ẹ̀ síbẹ̀, kò sí ní tó ṣe táyà ẹ̀.
But when I wanted to park it there, there was nothing wrong with the tire.
Ìgbà tí màá park ẹ̀ síbẹ̀, ó ń ṣiṣẹ́ ni.
When I wanted to park it there, it was working.
Ṣùgbọ́n torí pé ó wà lójú kan
But because it was one stop, one spot,
láti bí 7 weeks now, So ó kọ̀, kò ṣiṣẹ́.
it was about 7 weeks now. It didn't work.
Amen.
Amen.
Mo fẹ́ kó o gbàdúrà.
I want you to pray.
Ìṣẹ̀lẹ̀ tí Sàtánì fẹ́ fi dá mi dúró sójú kan,
The incident that Satan wants to stagnate my life,
to stop my life in a particular position,
tó fẹ́ lò láti dá mi dúró sí ojú kan ṣoṣo, so that I will not be able to move forward, so that I will not proceed, so that I will not move forward,
kí n má sún síwájú, kí n má gòkè sí, kí n má tẹ̀síwájú sí, kí ayé mi wá dúró bí adágún odò.
so that my life
Ìṣẹ̀lẹ̀ yẹn tí Sàtánì fẹ́ lò Lórí lábẹ́ àkóso ohunkóhun, Ẹ̀mí Mímọ́, gbẹ́sẹ̀ lé ìṣẹ̀lẹ̀ yẹn.
water. On any
Ó yá, gbóhùn sókè, àdúrà. Gbàdúrà yìí dáadáa. Ìṣẹ̀lẹ̀ kíṣẹ̀lẹ̀ èyí Sàtánì fẹ́ lò lórúkọ Jésù lábẹ́ àkóso ohunkóhun láàárọ̀ yìí, Ẹ̀mí Mímọ́, gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé. Ìṣẹ̀lẹ̀ wo ni Sàtánì fẹ́ lò lórí orúkọ kórúkọ, lábẹ́ orúkọ kórúkọ láàárọ̀ yìí? Gbẹ́sẹ̀ lé o, gbẹ́sẹ̀ lé o, gbẹ́sẹ̀ lé o. Gbàdúrà yìí dáadáa. Pray very well, pray very well. Gbẹ́sẹ̀ lé ìṣẹ̀lẹ̀ tí Sàtánì fẹ́ lò láti stuck mi sójú kan, kí n má sún síwájú, kí n má gòkè sí, kí n má ṣohun rere sí. Ìṣẹ̀lẹ̀ yẹn ló lábẹ́ orúkọ kórúkọ, Ọlọ́run, gbẹ́sẹ̀ lé. Olúwa, gbẹ́sẹ̀ lé. Olúwa, gbẹ́sẹ̀ lé. Olúwa, gbẹ́sẹ̀ lé. Gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa.
Amen.
Ní orúkọ Jésù Olúwa wa.
Amen.
Mo fẹ́ kó o gbàdúrà yìí.
I want you to pray this prayer.
Ìjì àìfojúrí tí Sàtánì fẹ́ fi kó mi lẹ́rù lọ.
The unseen storm that Satan wants to use to pack all my properties.
Ìjì àìfojúrí tó fẹ́ tí Sàtánì fẹ́ lò kí n pàdánù gbogbo ohun tí mo ní.
The unseen storm that Satan wants to use that will make me to lose all that I have.
Ìjì àìfojúrí tí Sàtánì fẹ́ lò kí n sọ ọmọ nù tàbí sọ aya nù tàbí kí ẹ̀mí kí n sọ ẹ̀mí ara mi nù.
The unseen storm that Satan wants to use in order for me to lose my wife or my children. Or that to make me lose my life.
Ìjì àìfojúrí yẹn, Olúwa, pẹ̀lú ọwọ́ àìrí rẹ, Olúwa, mú so láàárọ̀ yẹn.
That unseen storm. Lord, by your unseen hand, Bind them.
Ó yá, gbà á ládùúgbà.
Gbàdúrà yìí dáadáa. Ìjì àìfojúrí yẹn, lórúkọ Jésù Olùgbàlà, ó yá, Ẹ̀mí Mímọ́ gbèdè, ó yá, mú so, ó yá, mú so ní orúkọ Jésù. Ó yá, mú so. Ìjì àìfojúrí, ó yá, mú so ní orúkọ Jésù. Ó yá, mú so. Gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa.
Amen.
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 I want us to pray two more prayers before we round up.
Mo fẹ́ ká gbàdúrà méjì sí ká tó dáni dúró.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Someone give me some money on Friday.
Ẹnìkan fún mi ní owó kan ní ọjọ́ Friday.
Ha. Or Saturday. I think Ali on Friday. Yes, on Friday.
Ní ọjọ́ ọjọ́ Friday.
On Friday.
Ọjọ́ Friday.
Then I want to visit another man of God
Mo tún wá fẹ́ lọ bẹ ìránṣẹ́ Ọlọ́run kan wò
so that out of what they give me, I want to give share with that man of God.
Tí màá màá lè ṣe àjọpín nínú ohun tí wọ́n fún mi pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run yẹn.
With that man of God. On my way there,
Ní ọ̀nà nígbà tí mò ń lọ,
something just burst my tire.
Ohun kan nǹkan kan kàn lu táyà ni.
Do you believe that the money with me and the money which I have to that I have in mind that I want to give to that man of God,
Ǹjẹ́ nígbàgbọ́ pé owó tó wà pẹ̀lú ọwọ́ mi àti owó tí mo fẹ́ fún ìránṣẹ́ Ọlọ́run yẹn,
I have to spend it on the tire there.
mo ní láti ná lórí táyà yẹn níbẹ̀.
And from there I turn back to the house with empty pocket.
Láti bẹ̀ mo padà wá sí ilé pẹ̀lú àìní nǹkan kan lọ́wọ́.
Praise the Lord, somebody.
Hallelujah.
I want us to pray this prayer.
Mo fẹ́ ká gba àdúrà yìí.
Ogun tó torí tèmi dojúkọ olóore.
The battle that is waging war against my benefactor just because of me.
Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé torí ìránṣẹ́ Ọlọ́run yẹn nìkan ṣe bẹ́ táyà mi.
The Spirit of God told me that it was because of that minister of God that something choked my tire.
Praise the Lord.
Hallelujah.
I want us to pray that prayer.
Mo fẹ́ ká gba àdúrà yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ wa la wà báyìí ní àkókò tá a wà yìí tí ó jẹ́ pé olóore tí Ọlọ́run rán sí ọ,
Many of us are like this. That the benefactor that the Lord has sent to you, the power of darkness has stopped him somewhere.
ipá òkùnkùn ti dá dúró síbi kan. So ẹni tí ò rójú ara ẹ̀, báwo ló ṣe fẹ́ rójú ẹ?
The person that didn't have time for himself, how can he have time for you?
Mo fẹ́ kó gbàdúrà.
I want you to pray.
Ibi tí Sátánì torí tèmi dojúkọ dojú ogun kọ olóore mi sí.
Where Satan has been waging war against my helper just because of me.
Olúwa, láàárọ̀ yìí, fi ọwọ́ iná jà níbẹ̀.
Lord, this morning, Use the hand of fire to fight there.
Ibi tí Sátánì torí tèmi dá olóore mi gúnlẹ̀ sí.
Where Satan has stopped my benefactor or my helper.
Olúwa, fi ọwọ́ iná jà níbẹ̀ láàárọ̀ yìí.
Lord, Hand of fire to fight there this morning.
Ó yá, ẹja gbàládùá.
Let's pray.
Gbàdúrà yẹn dáadáa.
Pray that prayer very well.
You have to pray this prayer o.
O ní láti gba nírú àkókò báyìí, O nílò àwọn èèyàn láyìíká rẹ.
In time like this, you need people around you. You need people to help you.
O nílò àwọn èèyàn láti ràn ẹ́ lọ́wọ́.
You need people to support you.
O nílò àwọn èèyàn láti
Ṣùgbọ́n tí ogun bá lọ ń jà àwọn tó ní lọ́kàn pé àwọn fẹ́ ràn ọ́ lọ́wọ́, tí ogun kan bá lọ dojúkọ wọn ní àkókò yìí, ó ṣeé ṣe kán mọ̀ rí tiẹ̀ rò. Gbàdúrà yẹn dáadáa. Ogun tó torí tèmi tó ń ja olóore, Olúwa, gbẹ́sẹ̀ lé ogun yẹn láàárọ̀ yìí. Olúwa, mú ogun bẹ́ẹ̀ so. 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 Gbàdúrà ní orúkọ Jésù Olúwa wá.
Amen.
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 We are going to pray two more prayer points.
A máa gbàdúrà méjì sí.
Call the name of Jesus and say, "Lord, àti èmi àti ìdílé mi, ní àkókò tó nira yìí, jẹ́ kí àánú fọ̀n lórí ayé wa."
Pe orúkọ Jésù. Kó o sọ wípé Olúwa, I and my family, in the difficult time like this, let mercy speak over our lives.
Lórí iṣẹ́ mi, lórí ìdílé mi, lórí àwọn ọmọ mi, jẹ́ kí àánú fọ̀n.
Over my work, over my family, over my children. Let mercy speak.
Open your mouth and pray that prayer.
Lẹ́nu rẹ kó gba àdúrà yẹn.
Pray that prayer.
Gba àdúrà Ní irú àkókò báyìí, àánú yẹ lórí èmi àti ilé mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí ìjọ Ọlọ́run
In time like this, mercy speak over me and my household, over my work, over my ministry, over the church of the living God. Oh Lord, let mercy speak. Mercy speak. Let mercy speak. Olúwa, kí àánú fọ̀n, kí àánú fọ̀n, jẹ́ kí àánú fọ̀n. Ọlọ́run Àpọ́sítélì Ayọ̀ Babalọ́lá, jẹ́ kí àánú fọ̀n, jẹ́ kí àánú fọ̀n, jẹ́ kí àánú fọ̀n, jẹ́ kí àánú fọ̀n ní orúkọ Jésù Olúwa wá.
Amen.
Lastly, Olúwa, ràn mí lọ́wọ́
Ní ìparí, Lord, help me
láti múra sílẹ̀ dé ilé ògo.
to be prepared for the glorious house.
Má jẹ́ n pàdánù o.
Don't let me miss it.
Má jẹ́ n pàdánù.
Don't let me miss it.
Má jẹ́ n pòfo.
Don't let me miss it.
Má jẹ́ n mófo.
Don't let me take Count me worthy in the glorious house.
Mo kà mí yẹ ní ilé ògo. Bí ìpè bá dún lónìí, Olúwa, má jẹ́ n lélẹ̀ o.
When the sound the Don't let me be left Don't let me be left behind.
Má jẹ́ n di ẹni ìtanù. Ó yá, gbà á ládùúgbà.
Pray that prayer. But in the name of Jesus, my God and my Father, Lord, I pray, oh Lord, the grace to Oh, the grace to reign with you in eternity, Father, grant unto me.
Bàbá, ní orúkọ Jésù Olùgbàlà, mo gbàdúrà, mú mi délé ògo.
Name of Jesus.
Ayérayé, mú mi délé ògo. Má jẹ́ n di ẹni ìtanù. Olúwa, ṣàánú mi. Ohunkóhun tí ò ní jẹ́ kí n bá ọ jọba, finá mú kúrò nú ayé mi lórúkọ Jésù. Ọlọ́run, mú mi délé ògo. After preaching to other people, I myself does not want to be a castaway. Lord, prepare me ready. Make me ready. Make me ready. Make me ready. Make me ready for your coming, O God. Make me ready in the name of Jesus. In Jesus' mighty name we pray.
Amen.
I want you to stretch forth your hands.
Mo fẹ́ kó o na ọwọ́ rẹ síwájú.
Just stretch forth your hands.
Na ọwọ́ rẹ síwájú.
Agree with me in faith as we are going to pray this morning.
Kó o gbàgbọ́ pẹ̀lú mi nínú ìgbàgbọ́. Bí a ṣe máa gbàdúrà láàárọ̀ yìí.
Mo gbàdúrà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí gbọ́ àdúrà ní ìgbà gbogbo.
Father.
Ọlọ́run, gba ọpẹ́ wa.
Amen.
Ohunkóhun tí ò ní jẹ́ kí àdúrà wa ó gbà, lórúkọ Jésù, Ọlọ́run fi iná mú kúrò.
Amen.
Áńgẹ́lì òkùnkùn tó fi ara pamọ́ sábẹ́ àjàkálẹ̀ àrùn láti sọ ayé rẹ di òfo, láti sọ iṣẹ́ rẹ di òfo, láti sọ ìdílé rẹ di òfo, láti dá ọ dúró sójú kan, láti mú ọ dá ọ padà sípò àìní, àìríjẹ, àìrímu. Mo gbàdúrà láàárọ̀ yìí, gbogbo áńgẹ́lì òkùnkùn bẹ́ẹ̀, lórúkọ Jésù, Ọlọ́run gbé wọn dé.
Amen.
Gbogbo ìjì àfojúrí tó fẹ́ sọ ọ́ di aláìríjẹ, tó fẹ́ sọ ọ́ di aláìríṣe, tó fẹ́ sọ ọ́ di aláìmọ̀kan, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, lónìí, Olúwa gbé wọn dé.
Amen.
Lórúkọ Jésù, Ọlọ́run gbé wọn dé.
Amen.
Mo wá gbàdúrà, mo béèrè fún àánú. Ọlọ́run kó fi àánú gbà ọ́.
Amen.
Ọlọ́run kó fi àánú gba iṣẹ́ rẹ.
Amen.
Ọlọ́run kó fi àánú gba ìdílé rẹ.
Amen.
Ní àkókò tó nira yìí, lórúkọ Jésù, iṣẹ́ rẹ ò ní bọ́ sọnù.
Amen.
Lórúkọ Jésù, àlàáfíà rẹ ò ní bọ́ sọnù.
Amen.
Lórúkọ Jésù, ìgbéyàwó rẹ ò ní bọ́ sọnù.
Amen.
Lórúkọ Jésù, àwọn ọmọ rẹ ò ní bọ́ sọnù.
Amen.
Ó ti rí bẹ́ẹ̀.
Amen.
Gbogbo ojúbọ òkùnkùn tá a ti ń ró, tá à ń ró ní agbára níbikíbi yòówù kí ìbá wà, ní ìsàlẹ̀ odò, lófurufú ni, ní oríta ni, ní ìlúkílùú yòówù kí ìbá wà, lórílẹ̀‐èdè kórílẹ̀‐èdè yòówù kí ìbá wà, ojúbọ kojúbọ tá a ti ń ró àjàkálẹ̀ àrùn lágbára láti ṣiṣẹ́ ibi lórí ayé rẹ, lórí ìdílé rẹ, lórí iṣẹ́ rẹ, mo gbàdúrà, ojúbọ bẹ́ẹ̀, iná Ọlọ́run kó bì í wó.
In the name of Amen.
Ògo ni forúkọ Ọlọ́run alààyè.
Hallelujah.
Àánú Ọlọ́run á gbé ọ dìde o.
Amen.
Oore ọ̀fẹ́ Ọlọ́run á gbé ọ dìde.
Amen.
Ìwàláàyè Ọlọ́run á gbé ọ dìde.
Amen.
Ọwọ́ oore ọ̀fẹ́ á gbé ọ dìde.
Amen.
Tọmọtọmọ, wàá ráàánú gbà.
Amen.
Ó ti rí bẹ́ẹ̀.
Amen.
Ohunkóhun ò ní yí padà.
Amen.
Ògo ní fún orúkọ Ọlọ́run alààyè.
Hallelujah.
Ní orúkọ Jésù Olúwa wa.
Amen.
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 God bless you.
Ọlọ́run á bùkún fún yín.
Sorry for taking much of your time.
Ẹ má bínú pé mo gba àkókò yín púpọ̀.
By the grace of God, on Tuesday, I will still be ministering through the word,
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ní ọjọ́ Ìṣẹ́gun, mo máa ṣe iṣẹ́ ìránṣẹ́ nípasẹ̀ ọ̀rọ̀ náà.
and I will still be praying for the firstborn as well.
Mo dẹ̀ tún máa gbàdúrà fún àwọn àkọ́bí bákan náà.
So my prayer for the firstborn
Àwọn àdúrà mi fún àwọn àkọ́bí
will be going to the fifth one,
ó máa lọ sí ẹlẹ́ẹ̀karùn-ún.
The fourth one, The fourth one.
Ẹlẹ́ẹ̀kẹrin. Ẹlẹ́ẹ̀kẹrin.
So I want parents to connect with me
Mo fẹ́ kí àwọn òbí kan darapọ̀ mọ́ mi
to pray together with our firstborn.
láti gbàdúrà papọ̀ fún àkọ́bí wọn.
So I will be ministering by 5 p.m. on Tuesday.
Máa ṣiṣẹ́ ìránṣẹ́ ní aago 5 ní ọjọ́ Ìṣẹ́gun.
So please join with me.
Jọ̀wọ́ darapọ̀ mọ́ mi.
If your firstborn is not with you
Bí àkọ́bí rẹ kò bá sí pẹ̀lú rẹ ní àkókò ní time àkókò yẹn, jọ̀wọ́ rí dájú pé o mú àwòrán rẹ̀ dání
at that time, please, you can bring take his you hold his pictures or you write his name on a sheet of paper.
tàbí kí o kọ orúkọ rẹ̀ sínú ìwé pélébé.
But if the firstborn is with you, just bring him closer to yourself or her closer to yourself and lay your hands upon him or her.
Ṣùgbọ́n tí àkọ́bí yẹn tó bá wà ní ọ̀dọ̀ rẹ, jẹ́ kó wà ní ọ̀dọ̀ rẹ, jẹ́ kó súnmọ́ ọ̀dọ̀ rẹ, kó o dáwọ́ kó o dáwọ́ rẹ lé.
So we will be praying for the firstborn
A máa gbàdúrà fún àwọn àkọ́bí ní ọjọ́ Ìṣẹ́gun.
on Tuesday. And before then, the grace of God will be with you.
Kó tó dìgbà yẹn, oore ọ̀fẹ́ Ọlọ́run á wà pẹ̀lú yín.
The eyes of God will be with you.
Ojú Ọlọ́run á wà pẹ̀lú rẹ.
God will preserve you. God will preserve your house.
Ọlọ́run á pa ẹ́ mọ́. Ọlọ́run á pa ilé rẹ mọ́.
But you also have a responsibility.
Ìwọ náà ní ojúṣe láti ṣe.
Please make sure you are protecting yourself.
Rí i dájú pé ò ń dáàbò bo ara rẹ.
If you don't have any reason for going out,
Tó o bá ní ìdí pàtàkì láti jáde, dúró sílé.
please stay at home. If you are to go out, make sure you use your face mask and then make sure you wash your hands Regularly.
Tó o bá dẹ̀ fẹ́ jáde, rí i dájú pé o lo ìbòmú rẹ. Rí dájú pé o dẹ̀ ń fọwọ́ rẹ déédéé.
So we all have a responsibility to protect ourselves.
Gbogbo wa láti la ní ojúṣe láti ṣe.
God has His own role and you also have your own role.
Ọlọ́run ní ojúṣe tiẹ̀, ìwọ náà dẹ̀ ní ojúṣe rẹ.
So the Lord will be with you.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
The Lord will be with all our leaders, all our religious leaders, all our political leaders, all our traditional leaders.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo àwọn olórí wa, àwọn olórí ẹ̀sìn wa, àwọn olórí olóṣèlú wa, àwọn tí olórí ti ìlú.
In this crucial time, the Lord will help them to take the right decision in the name of Jesus Christ.
Nírú àkókò báyìí, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ láti ṣe ohun tó tọ́ ní orúkọ Jésù Kristi.
So let's share the grace together.
Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ papọ̀.
May the grace of the Lord Jesus Christ, the love of God, and fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
The Lord is good.
All the time.
Happy Sunday.